Ẹyọ Ọlọ́run. Mi ò wá bí láti respond sí comment, mi ò dẹ̀ wá bí láti wá àwáwí asán kankan, bí ò ṣe wípé mo wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà tí ìran Yorùbá jẹ lógún. Ìfẹ́ pàtàkì, ìfẹ́ tó gbọngbọ́n tí mo ní sí bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ, yóò wù mí kẹ́ ẹ bá ń tag olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ. Àkọ́kọ́, ẹ jẹ́ ń kí ìyá mi dáadáa, Mrs. Adérọ́pò Adéyẹmọ, ìyá Ayọ̀mídé. Ìyá, ẹ kú àdúrótì, ẹ kú kó lè dáa, ẹ kú ìfẹ́, ẹ kú gbogbo ìgbà gbogbo. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní mọ̀yà, ẹ ní mòsì, ẹ ní mọ̀dààmú o. Wàhálà, fìtínà, ó kéré ó tóbi, Ọlọ́run ní gbé kàn yín. Ìyá Ayọ̀, ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ kú àdúrótì. Òrìṣà bí ìyá ò sí, bí ìyá ẹni bá ti kú, kò sẹ́ni tó lè ṣe bí ìyá fún èèyàn mọ́ láyé. Àwọn kankan rọ̀ mọ́ ọ̀rọ̀ tí mi ò sọ nípa pé bó la ṣe lọ síbi tá a lọ, àmọ́ mi ò ṣe tán lálẹ́ yìí láti sọ. Èmi ni mo pàyà mi fúnra mi. Kí dẹ̀ ni mo fi pa ni pé ikú ogun báyìí ní pa kíkanjú, ikú ọmọ nípa bí a mọ tòótọ́. Háàhí, ọmọ ló pàyà tó bí mi lọ́mọ. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́, tẹ́ ẹ̀ kì í ṣabiyamọ tí jìyàn láàárọ̀ pẹ̀lẹ́pẹ̀, tẹ́ dúró tì mí nígbà tó ju ogun le, tẹ́ dúró ní ìgbà tí ìjì ń jà. Olóyè Sunday Igboho ṣá, Àdìsá ọmọ aládìkún, ọmọ aládéládé ládé, Aláàfin ọ̀ládé, adé orí aládìkún la gbà fáláàfin. Bí ọba wa dá ọ lójú pé adé orí aládìkún la gbà fáláàfin, bọ́ bá pàdé Aláàfin lọ́nà, ìwọ dá bàbá dúró kó ní à ṣé lóòótọ́ adé orí aládìkún la gbà fáláàfin lóòótọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ọ̀dàlẹ̀ ní igbá kan ni, kò sí méjì tẹ́ ní bí ò ṣe ìfẹ́. Ìfẹ́ lẹ ní, ẹ̀ẹ́dẹ̀ lè nífẹ̀ẹ́ mi kọjá bẹ́ẹ̀ ti ṣó mi yẹn. Ẹ jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ a nífẹ̀ẹ́. Ẹ jẹ́ kí n mọ̀ pé ìwọ yìí ni o súnmọ́ lóyè Sunday Igboho jù nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń jà fún ìran Yorùbá. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àgbàlagbà tí ń sáré nínú ẹ̀gún, bí ọba lé nǹkan, nǹkan lé. Gbogbo ìgbà tá a wà nínú ìgbìyànjú, ogun ṣẹlẹ̀, àmọ́ ta la fẹ́ sọ fún, ta la fẹ́ ròyìn fún? Nǹkan tó bá ṣẹlẹ̀ débi pé ó dé family meeting, ṣé accuse ẹ pé wọ́n ló pàyà ẹ? Ẹ wò ó, orí tá a bá fi fọ́gi, tá a bá fi fọ́pẹ̀, torí ọ̀hún ọ̀bá fọ́, ó ní nǹkan rere tó sì fẹ́ ṣe ni. Ló jẹ́ kí n dúpẹ́ gá lọ́wọ́ olóyè Sunday Igboho. Mo fẹ́ kẹ́ ẹ bá ń share ètò yìí because what I'm about to say, I may not have the opportunity to say it again. Bẹ́ẹ̀ni, orí ọ̀fẹ́ ẹ lè má sí mọ́ kó o tó bú mi, kó o tó gbé mi ṣépè, kó o tó sọ nǹkan kan. Fẹ́ kẹ́ ẹ rántí pé òrìṣà bí ìyá ò sí o. Olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ pàdánù ìyá wọn lórí nǹkan méjì kọ́, Lórí struggle ìran Yorùbá ni. Èmi Adémọ́lá Ọmọmíyalé náà pàdánù ìyá mi. Kò sí nǹkan méjì lórí ọ̀rọ̀ pé àwọn ọmọ ọmọ mi igbá kan àwo kan lórí struggle ìran Yorùbá yìí náà ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìran Yorùbá pátápátá níbi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó dé. Ẹ ṣé o, ẹ kú àdúrótì, ẹ kú kó lè dáa, ẹ kú fọmọnìyàn ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Oníwájú ò ní kẹ́yìn, ẹlẹ́yìn gangan ò ní síwájú. Àlùbáríkà àwọn tọ́lọ́ ń kólé ayé lọ́wọ́. Olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, lásìkò ọ̀rọ̀ bá tó ẹ̀dá kan kì í sọ. Èmi nígbàgbọ́ pé àsìkò ló tó, kì í ṣoògùn, kì í ṣèkan. Ẹni tí ò sì fẹ́ ni kò sí bó o ṣe fẹ́ pààrọ̀ tó fún un, kò lè fẹ́ ẹ náà. Kì í ṣe ìṣe gbogbo ẹni tó ń wò wá ló fẹ́ wá fún re. Ẹ̀ka méjì lẹ̀dá tí ń wò wá lórí afẹ́fẹ́. Àwọn kan wò wá lórí pé a yá wo ẹ̀sìn tó fẹ́ ṣe. Àwọn kan wò wá lórí pé wótòwórò tó ń wí, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ látara ẹ̀. Àwọn kan sì ń wò wá torí pé wẹ́ a nífẹ̀ẹ́ tọkàn tara tẹ̀mí. Àmọ́ mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ gan lọ́wọ́ olóyè Sunday Igboho. Wọ́n ní Adébọ́lá Mọ́nísà lọ pààrọ̀ orúkọ tẹlifíṣàn rẹ tó sọ sí Kowé, lọ́ọ̀rẹ́ pààrọ̀ ẹ̀ padà sí Ìṣọ̀kan Ọmọ Oòduà TV. Mo dáríjì ọ́ láyé àti lọ́run. Èmi náà wàá gbọ́ lọ yabọ́rọ̀ abáramóore jẹ́. Mo gbọ́dọ̀ jáde ní gbangba wálíà kí n tender unreserved apology tí gbogbo ìran Yorùbá láti ibi tó ti bẹ̀rẹ̀ síbi tó parí sí, síbi tí ó tó máa lọ. Ẹ má jẹ́ ní ló ti parí. Àkọ́kọ́ apology ó wá lọ sọ́dọ̀ olóyè Sunday Àdìsá ọba Adéyẹmọ. Ẹ kú àìgbàgbé, ẹ kú máa rántí pé ọmọ yìí ti ń bá mi bọ̀ ọjọ́ ti pẹ́. Ẹ kú bó ṣe, ẹ kú àgbà tẹ́ ń ṣe, ẹ kú máa ṣe gẹ́gẹ́ bí aṣíwájú rere. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń tọrọ àforíjìn tó gáyàtà. Mo ń tọrọ àforíjìn tí ò lẹ́lẹ́gbẹ́, tí ò lẹ́jà ń bá kàn nú. Nobody can force me to do this. And I'm doing this not for anybody to love me again. I'm doing this because of the love I have and the love Olóyè Sunday Igboho has shown me. Ìní mo ṣe bọ́ta lálẹ́ yìí láti wá tọrọ àforíjì. Olóyè Sunday Igboho, pàápàá jùlọ mọ́mí Ayọ̀mídé, Mrs. Adérọ́pò Adéyẹmọ, tó bá lè yàn stand fún yàn gẹ́gẹ́ bí ìyá, ẹ gbìyànjú, ẹ dúró. Àmọ́ tó stéèjì kan omi pọ̀jọ́ ká lọ, kò sì sí bí èèyàn ṣe fẹ́ fẹ́ràn ọmọ ọlọ́mọ gẹ́gẹ́ bí ọmọ ẹni. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gan-an. Àkànbí Mr. Wisdom, ẹ̀gbọ́n mi, I love you unconditional. Mr. Wisdom, I love you so much. Lady K, I love you unconditional. And so many people like that. Àmọ́ a ti ṣàlàyé ń tójú rí, a ti ń ṣàlàyé ń tá a kù lọ́nà.
Kéèyàn tó bá rìn àjò débi pé wọ́n ń pè ọ́ sí family meeting tí ẹ ń accuse ẹ pé wọ́n lọ pàyà ẹ, ṣe é mọ̀ pé rìn àjò débì kan ni? Kí family tó sọ pé tó o bá jáwọ́ lórí tó ń ṣe yìí, á kọ̀ ọ́ lọ́mọ. Ṣé ẹ mọ̀ kó ti ní bá? Àmọ́ mo dúpẹ́ àmọ̀ràn bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ ń gbà náà lọ́hùn pé ah, mo ṣe fẹ́ defend ìwọ ọmọ yìí. Yàtọ̀ ní ogun tó ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn tó lágbára jù wá lọ, tó ń pè ní ìṣẹ́jú ìṣẹ́jú láti jẹ́ ká mọ̀ pé o fẹ́ padà sí ọgbà bí o ti wá. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, bẹ́ẹ̀ bá rántí. We were only granted bail, not that our case was dismissed. Ó gbàmọ̀ràn lọ́wọ́ àwọn agbẹjọ́rò mi, bó o ní a ṣe ṣe, wọ́n ní so fẹ́ràn ara rẹ̀, o sì fẹ́ kábàámọ̀, ṣe báyìí, ṣe báyìí. Mo wá dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹni tó pè mí lọ́dàlẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ò rí mi gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀. Mo wá wà bí lálẹ́ yìí láti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá, ọmọ Yorùbá tí ń bẹ ńlé àtọmọ Yorùbá tí ń bẹ lókè òkun. Mo tọrọ àforíjì. Bàbá mi Professor Banji Akíntóyè, ọjọ́ kan mo wà lọ́dọ̀ wọn ní Kòtónú. Bàbá yìí ní, "Ah, Omíyalé, ó wàá nú àwọn tí mò ń wò torí pé o dúró tán, àmọ́ ìjì ayé jà tó le gan." Ìjì ayé ìgbà náà jẹ́ 99.9%, 1% ẹ̀ ló ṣẹ́kù kẹ́mì mi ó bọ́. Ogun tó bá ṣẹlẹ̀ tó bá lè súnlé, ọ̀tọ̀ lógún mọ̀lẹ́bí, ọ̀tọ̀ lógún àwọn tí ń fi ọ pé àníjẹ́ ògbáyé ìtí ń lé nílé tí èémú ní rántí wọ aṣọ, ìtí ń lé nílé tí èémú ní rántí ìyàwó, rántí ọmọ lémi. Àmọ́ dúpẹ́ because wọ́n nígbàgbọ́ pé Olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, èmi àti bàbá yìí ti wà ọjọ́ ti pẹ́. Tá a bá ti silent mi, nǹkan wálẹ̀. Àmọ́rọ̀ náà wá gbà pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Ìdí tí n fi dá gbogbo àwọn tí ń bú mi, tí n fi dá wọn lónìí ẹ̀. Ìwọ sọ̀rọ̀sọ̀rọ̀ tó wá fẹ́ fi mí kọ́rọ̀ sọ, tó ní mo pè yàn ká pé mo need 100,000, dákun, mo mà bí ọ́ ni. I'm not ready for fracas. N tí n bá ṣe, ẹ má parọ́ ẹ̀ mọ́ mi. Láti ijọ́ tí struggle Yorùbá Nation tí n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, mi ò bá àyàn kankan sọ̀rọ̀. Àwọn tó nífẹ̀ẹ́ mi tán nígbàgbọ́ nù mi kọ̀ọ̀kan ló máa ń pè mí. Níjọ́ tí mo ṣe last program, wọ́n Mr. Adéyẹmí ló pè mí from US, tó dẹ̀ bá mi sọ̀rọ̀, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́. And the end of that conversation, wọ́n ní, ah, ó wú àwọn o, kíní kan kí send account number torí inú àwọn yóò àwọn fún mi ní nǹkan. That is the only person until now kì í ṣe pé wọ́n ti fún mi. So kéèyàn kan tó wá gbé picture ara ẹ̀, tó wá gbé mi lẹ́gbẹ̀ẹ́, tó ní mo bá ọ sọ̀rọ̀, ábà ẹ̀sìn ìyá bẹ̀rù ọba tí jọ́ lọ́hùn. Ẹ jẹ́ bẹ̀rù jọ́ bá wọ sàárè, ìfẹ́ dárúkọ ni. Ẹ jẹ́ bẹ̀rù o ọjọ́ àtúbọ̀tán. Tó bó bẹ̀yìn, ẹ má fọ̀rọ̀ mi ṣàwẹ́wà pé ẹ fẹ́ fi make followers, ẹ fẹ́ fi gain traffic. Mo fọlọ́n bẹ̀yìn. I don't want to engage any agitator. I've never done it before and I'm not going to do it now. Olóyè Sunday Igboho, bàbá mi, bóyá lórí ọ̀rọ̀ pé mo lọ ọ̀dọ̀ aṣíwájú ó ń bí yín nínú àbí nǹkan kan míì, bàbá, Àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ pọ̀. Àdìsá ọmọ adé ẹ mọ́. Màá ní bàmí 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 bàmí. Ẹ má bínú, ẹ dáríjì mi. Ọmọdé ò ní mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Mo tọrọ àforíjì tí ò lẹ́lẹ́gbẹ́. Mo tọrọ àforíjì tí ò láàlà. I'm not doing this for you to love me. Ìyẹn ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí àtolólùfẹ́ mi káàkiri. I'm doing what will please my heart. I'm doing what will please my heart. Ẹ jọ̀ọ́ bá ń ṣe ètò yìí, kẹ́ love, kẹ́ like ẹ̀. Mo wá tọrọ bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ. Mo wá tọrọ ìdáríjì lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá. Èyí tán bí lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yìn tí wọ́n tún máa padà bí pé ẹ má bínú, torí pé kíni, ẹ jẹ́ kí n mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ wípé ẹ nígbàgbọ́ nù mi, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi. Ìnìjà tẹ́ ẹ bá mi jà, èmi náà ti wá padà jókòó, mo ronú sí i wípé láti rí ìyọ́nú Ọlọ́run, láti rí ibi dé sí, àfi kí n tọrọ ìdáríjì lọ́wọ́ gbogbo ìran Yorùbá pátápátá, fún bá méjì kọ́, fún ọjọ́ ọ̀la ni. And never you see me as a betrayer. I can never in my life betray Olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ. Ìlójẹ́ ìṣàlàyé inú ètò tí mo ṣe lánàá pé ńgbà tó gùn yìí pọ̀ tí mo pè bá mi Àdìsá, wọ́n ní tó o bá lọ, báwo ni mo ṣe fẹ́ defend ẹ, báwo ni mo ṣe fẹ́ sọ fáráyé? Àmọ́ iná ń jó mi lábẹ́ aṣọ, iná ń kán lára aṣọ tí mo wọ̀, ẹ̀yẹ́ iná ń dàbò mí. Ta ni mo fẹ́ sọ fún? Àfọlọ́n àtolóyè. Wọ́n wá ní tó o bá lọ, má dàákọ mi. Mo wá lọ, mo wá fèsì gbogbo tí mo fèsì, àmọ́ mo dúpẹ́. Ìjì jà àmọ́ kò domi inú àgbọnù. Báwo lẹ ṣe lè rí i sí? Ẹni èèyàn máa ń fẹ́ràn jù láyé, kò sí ọmọ náà tí ó sọ pé kì í ṣe ìyá àwọn lòun fẹ́ràn jù. Kí ìyá èèyàn jẹ́ akúríga, kó jẹ́ akúwárápá, wàá fẹ́ràn ẹ̀ toró ló bí ọlọ́mọ, òun lọ lọ́kọ̀ tó wà ó wá sáyé, òun ní mọ́tò tó wọ̀ tó fi délé ayé. Ká tó mú ìyàn sínú mọ̀lẹ́bí pé wọ́n lọ pa yá ẹ̀, ikú ìyá ẹ̀, ikú rẹ̀ nìyá rẹ̀ kú, ṣé ẹ mọ̀ pé ó níbi tó dé. Mo wá bẹ̀ yín, mo tọrọ àforíjì lọ́wọ́ tọmọdé tàgbà nílẹ̀ Yorùbá tí ń gbé lókè òkun àti níbi tá a wà yìí pé ẹ dákun, ẹ dáríjì mi, ẹ rí mi gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà, gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà nínú Bíbélì ìníkẹ́ ẹ ṣe rí mi. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi o, ẹ dáríjì mi. Àmọ́ tẹ́ ẹ bá wà ń condition tí mo wà ń gbà yẹn, ẹ ṣe tí mo ṣe, torí pé ẹni wèrè bá bùrọ̀ ẹ̀jẹ̀ rí bọ́ bá rí mọkálíìkì yìí ọ̀sà ẹ̀wọ̀n ò kì í ṣe lé. Ẹni mo sì tún lè ké gbàjarì tí mo lè lọ rèé fi ọ̀bùrẹ́là rẹ̀ borí. Olóyè Sunday Igboho ń bẹ́ẹ̀ bí tán fi máa ń gbà náà lọ́hùn. Mo wá tọrọ ìdáríjì lẹ́ẹ̀kan sí i. Ẹ dákun, ẹ má bínú. Lọ́wọ́ mùsùlùmí, lọ́wọ́ Kìrìsìtẹ́nì, lọ́wọ́ ẹlẹ́sìn àbáláyé. Bíbélì sọ pé bàbá wa tí ń bẹ ní ọ̀run, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ṣe dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ń tirẹ̀, Agbára tirẹ̀, ògo tirẹ̀. Ẹ mọ̀ pé mi ẹ ṣe Kìrìsìtẹ́nì, mo ń gbìyànjú ni. Ẹ dáríjì mi o. Ìní ẹ dáríjì mi lórí pé kẹ́ ẹ tún lè mọ ọ̀pọ̀ èèyàn ni ó fẹ́ tọrọ owó ni. No, I'm not doing that. I'm doing this to satisfy my conscience. Torí mo ti rí wípé ìfẹ́ tòótọ́ lẹ ní sí mi. Àfi kí n tọrọ ọ̀dáríjì. Tí n bá kú lónìí wálẹ̀ láìla hamdi. Ọ̀run méjì náà ló wà nínú kọ́ ọlọ́run rere àbí ọlọ́run àpáàdì. Èyí tó bá wu Ọlọ́run ọba mi Allah kò fi mí sí mẹ́. Èmi sì máa ń sọ pé kọ́lọ́run san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Mo step out nínú Yorùbá Nation ní mi ò step out nínú ayé olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ. Bàbá mi ní lónìí wọ́n ní Démọ́lá lọ change ọkọ̀ kowé yẹn padà sí Ìṣọ̀kan Ọmọ Oòduà TV tó o ti ń jẹ́ láti ilẹ̀. Kí ló jẹ́ kí n change ẹ̀ ńgbà náà lọ́hùn? Èpè pọ̀. Ṣe bá jí láàárọ̀ máa gbèpè. Ṣépè tẹ́ fẹ́ fún mi tó èpè tí màá gbà ní òdìlé mi ni? Èpè abiyamọ. Tó bá bi mí léèrè mi mo pàyà mi. Èmi ni mo pa ìyá mi. Èmi nìkan kọ́ ìyá mi bí. Àmì mi nìkan ni mo wà into struggle. Èmi nìkan mọ̀ ń jà fúnra Yorùbá. Èmi sì fún wa nú ẹyinjú ìyá mi, ọmọ tí ìyá mi fẹ́ràn jù. Kò sí ní ìyá mi lè ṣe. Lẹ́yìn tán mú mi, ìyá ìwà fohùn léde. Ó ní mo wà pẹ̀lú ẹnu ara nú ẹ̀mí kó tó di pé ìyá yìí kú. Àmọ́ ẹ bá ń bẹ̀ Ṣọlá kó jáwọ́ kí n lè rọ́mọ sinmi. Mo dúpẹ́ mo sìn ìyá mi. Ẹ wá dá mi lóhùn, ṣé mi mọ pa àbí mi kọ́? Ikú tó pàyà olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho ló pàyà ẹ̀. Ṣé ẹ mọ̀ ni? Àdìsá ọmọ Adéyẹmọ, ìwọ ló pàyà rẹ̀. Àwọn àbúrò yín kọ́ ló pàyà yín, àwọn ẹ̀gbọ́n yín kọ́ ló pàyà yín, ẹ̀yin lẹ pàyà yín fúnra yín. Torọ́ ọmọ tó bá jólógun ọmọ àwọn òbí ẹni a máa ràgàbò pé kó má kú. Saheed Òṣùpá ní ìyá tó rẹ̀ mí rẹ̀ tó fi rẹ̀ mí ọmọ. Gbogbo tó gbà tó fún un níyà tèmi. Abiyamọ bẹ́ẹ̀ ló yẹ kó máa pè kó máa jẹ́. Níjọ́ tí mo ṣe fídíò tí àbá Saheed Shittu tí ẹ mú bàbá mi Sheikh Muyideen Ajani Bello, ìlú Ìgbòho ni mo wà ń jọ́ náà, mo wà nù sitting room ìyá mi, ìyá tó bí olóyè Sunday Ìgbòho, inú sitting room ìyá ni mo wà ń gbà náà. Nígbà mò ń lọ ìyá ni a omíyalé ẹ wá bá ń bá bàbá yín sọ̀rọ̀. Mo fi ó bu yèpẹ̀ sí lójú. Àwọn tí ń bá jà yìí lágbára. Èmi náà fi confidence sọ̀rọ̀ gbà náà. Mo ní màmá olóyè Sunday Ìgbòho ò ní bá ogun yìí lọ, láì mọ̀ pé àwọn ìyá wa padà fira wọn ṣe sacrifice fógun tá à ń jà. Tó bá wá ní ìyá tó ṣe sacrifice, téè sì ṣàkọ́bí, téè ṣàbígbẹ̀yìn, ṣé tí mọ̀lẹ́bí bá wá pè tẹ́lẹ̀ ọ lórí sóòní jẹ́ wọn ni? Ọ̀tọ̀ létí àwọn tó lágbára tá dúró dúró pé tó o bá sọ́ra, pé tó o bá sọ́ra nǹkan báyìí ó ṣẹlẹ̀. As from now, I'm no longer Kowe TV. I'm back to Ìṣọ̀kan Ọmọ Oòduà TV. Ìṣọ̀kan Ọmọ Oòduà TV. Mo ti gbàṣẹ́ yẹn. Bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ sì ti dáríjì mí. Ọmọ ẹni ò ní ṣèbí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sédi ọmọ ẹlòmíì. Ẹ̀yin tẹ́ ẹ bà struggle jẹ́, ẹ̀yin tẹ́ ẹ dáná sí struggle lábẹ́nú, ẹ̀yin nu ọlọ́nu.
Torí wọn bá ọ̀rọ̀ làwa lè sọ báyìí, a lè sọ̀rọ̀ púpọ̀. Nígbà èèyàn kan wá ní mò ń tọrọ owó pé ká fún mi 100,000. Ìgbà sọ tí àbá wọ́n fún mi lówó, wọ́n offer mi lówó láti go against olóyè Sunday Igboho láwọn tá a jọ ṣe struggle. Mo ní ò ṣeé ṣe. A máa dúpẹ́. Omi ló dànù agbè ọ̀fọ́. So mo wá bẹ̀ yín lẹ́ẹ̀kan sí pé ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Ẹ rí mi gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà nú Bíbélì. Mo bẹ̀ gbogbo yín pátápátá, gbogbo ọmọ Yorùbá pátápátá tẹ́ ẹ nígbà èèyàn kan pè mí, ó ní anígbàgbọ́ nù rẹ nì torí o máa ń sọ òótọ́. Bọ̀dá mi Táyé Kọ́rẹ́nsì, wọ́n ní tí ń lé ọmọ onílé bàbá oníwàásí Yusuf ló lé mi, tí lè yẹn nù lé tó gbà ló lé mi. Mo wá bẹ̀ bàbá mi lẹ́kìtì ilé ìgbé kọ́ọ̀lù yẹn torí fóònù tí mo fi ń ṣe láìfù lẹ́ ń pè mí sí, lẹ́ ń pè mí sí, kò ṣeé gbé, ẹ má bínú. Mo bẹ̀ yín ni, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú akitiyan, ẹ kú kó lè dáa. My sweetheart, my love, my everything, Lady K, thank you so much. She understands a lot. She understand. Tí bá tó pè ya ẹ, tí bá pè lóru, tí bá sunkún, yóò ní bá sunkún mọ́. Ah, Àkànbí Mr. Wisdom, thank you so much. We share that love, we share that bond. A relationship with Olóyè Sunday Igboho of more than 15 years. Ṣé rò pé màá wá ranjú mi kalẹ̀ kí n jẹ́ kó bàjẹ́ ni? Mi lè ranjú kalẹ̀, mi lè jẹ́ kó bàjẹ́, àmọ́ n tó lé mi ló lé mi. Àti ṣe wẹ́ ní a máa ṣe o, àforíjì yẹn là ń wá, àti fànábì yìí ṣàkàzọ, ẹ wá dáríjì wá o, à ń bẹ̀bẹ̀ o. Ẹ̀yọ́ máa Yorùbá, àti ṣeun ẹni a máa ṣe o, àforíjì yẹn là ń wá, àti fànábì yìí ṣàkàzọ, ẹ wá dáríjì mi, mo ń tọrọ o, mo ti tọrọ, ẹ dáríjì mi. Tí gbogbo èèyàn ò bá dáríjì mi, tó lóyè Sunday Igboho ṣá bá ti lè sọ pé àwọn dáríjì mi, ó ti tán. Torí lóyè Sunday Igboho ṣá is more than 100 million percent. Ìwọ tó bá wá lò dáríjì mi, tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó ń ka bàbá wa tí ń bẹ ní ọ̀run, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, mọ́ fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba tirẹ̀, agbára tirẹ̀. Kò sí bá a ṣe fẹ́ rìn láyé, kò sí bá a ṣe fẹ́ rìn láyé torí òní mì. Ìwọ tó o bá lò rìn láyé rẹ torí rí omi tó ṣẹ̀rí bọ́ta. Ẹni tó dẹ̀ fẹ́ fi mí kọ́rọ̀ sọ, dákun, ọba ṣe mẹ́dọ̀, mo wo gbogbo follower tó ní kò kọjá 10,000 followers. Kí ló wá dé tó fẹ́ fi mí kọ́rọ̀ sọ? Kí ló dé tó fẹ́ fi mí kọ́ bá bu àyà? Kí ló dé tó ń sọ tí mi ò sọ? Yóò mo pè ọ́ lórí fídíò. I've never call anybody. Ẹni ó pè mí ni mo sọ yẹn, Mr. Adéyẹmí. Àbí tó bá jẹ́ pé náà lọ rèé hun nǹkan tí ọ̀yẹ́ kan hun tá lọ rèé hun mọ́ mi ló kù. Mo dẹ̀ lẹ́lẹ́rìí. Bẹ́ẹ̀ bá fún mi lówó, màá dúpẹ́. Nílò ṣé ewu ní kéèyàn wá parọ́ ní tí ì ṣe mọ́ mi. Ẹ jọ̀ọ́, let's seal ourselves as one. Mo lè má sínú agitation mọ́. I may step aside from agitation, but I can never step aside from Olóyè Sunday Igboho. Àkàbà téèyàn bá bá gòkè, mọ́ tẹnumọ́ ìyẹn gé. Kò sí bá a ṣe lè gàgà tó lónìí.
Kò sí bí a ṣe lè kàkè tó lónìí. Ibi tá a bá gòkè àgbọ̀lọ̀ la fẹ́ dabẹ̀rú. Kòkòrò dà lénìí, àdògán dà lónìí, àfáàfà tá ìdà. Ṣé mi wàá ní dúpẹ́ pé mi ò bógun lọ? Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé sacrifice tí mo ṣe ní struggle Yorùbá Nation ó ṣe tó mi, yàtọ̀ sí bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ bọ́ta. Bàbá mi pàdánù ìyá, èmi náà pàdánù ìyá. Àdìsá ọmọ Adéyẹmọ pàdánù ìyá ẹ̀. Tí olóyè Sunday Ìgbòho ló burú jù tó ráwọn pàdánù ìyá ńgbà tí wọn ò sí nílé. Èmi pàdánù ìyá ńgbà tí mo ti inú àhámọ́dé ni. Kí n tó wá lé ní mo gbé ìgbésẹ̀ tí mo gbé, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan kan lọ́tẹ̀yìn ẹ̀ wá. Mi ní kẹ́ ẹ dẹ́kun àti máa pè mí lọ́dàlẹ̀ o. Mi ní kẹ́ ẹ dẹ́kun àti máa fi èpè jí mi láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Mọ́kàndín ń tọrọ dáríjì ni lọ́wọ́ ẹ̀yin tó wù láti dáríjì mi. Mo ní ń tọrọ ìdáríjì lọ́wọ́ bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ. Kí n sì tọrọ ìdáríjì lọ́wọ́ ìyá tí mo fẹ́ràn, ìyá Ayọ̀mídé. Mo nífẹ̀ẹ́ ìyá ẹ̀ bàjẹ́. I love her like kí ló dé. Torí bá méjì kọ́. Adúró tí ọkọ níjọ́ ogun bá lé nìyá Ayọ̀. Mrs. Tóyọ̀sí náà abiyamọ ni ẹ́. Wọ́n dúró kò rọrùn. Ó ṣe tó rọrùn. Mo wá rọ̀ yín, mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ dáríjì mi o. Gẹ́gẹ́ bí ọmọ nínàkínà nínú Bíbélì. I stand to correct anything against Olóyè Sunday Igboho. Gbogbo ẹ̀gbin tó bá fẹ́ ta lólóyè Sunday Igboho la máa mọ̀ pé o fẹ́ ní mi láti kọlù. Mo bẹ̀ yín. I'm not saying this for you to love me, I repeat. And if you don't love me, unfollow me. Ìyọ́nú èèyàn kan mọ̀ ń wá láyé mi tó kọjá ìyọ́nú èèyàn tí mò ń wá tó kọjá olóyè Sunday Igboho sí. Bẹ́ẹ̀ yòókù bá kọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀yọ́nú sí mi, ẹ fi mí lẹ̀ pẹ̀lú ọba tó ní mi. Ẹ̀yin kọ́ lẹ gbé mi débi tí mo dé. Ẹ fi mí lẹ̀ pẹ̀lú ọba tó ní mí. Kólóyè Sunday Igboho ṣáà ti yọ́nú sí mi. Ó dẹ̀ ti yọ́nú, bàbá yìí ti yọ́nú sí mi. Àdìsá, mo kí ọ. Ó ṣé, mo dúpẹ́ o. Abiyamọ tòótọ́. Ó ní padà change orúkọ yẹn sí Ìṣọ̀kan Ọmọ Oòduà, and I'm going to change it immediately. Kò sí tó jẹ́ ń change ẹ̀ náà ju èpè lọ. Àdàbí kíní kan àwo kan ló jẹ́ kí n change ẹ̀. Bàbá Èkìtì, mo rí kọ́ yín àmọ́ kò ṣeé gbé. I know you wanted to contribute to this program. Kò sí èèyàn kan tó lè bú mi tí màá respond. I'm out of that. Kò sẹ́ni náà. Mi ń dá anybody ló mọ̀. Ìforíjì ẹni tí mo fẹ́ mo ti rí. Ìdáríjì rẹ̀ mo ti rí. So n tí mo fẹ́ mo ti rí. Kí èèyàn bá attack mi, bí èèyàn bá bú mi, bú mi, pè mí lórúkọ tó wù ọ́, n tí mo fẹ́ mo ti rí ẹ̀. Mo mọyé èèyàn tí ò pè mí mọ̀, àmọ́ n lè ṣàlàyé n tó ṣẹlẹ̀, n lè ṣàlàyé ogun tí mo rìn, n lè ṣàlàyé inú ẹrọ̀fọ̀ tí mo rìn kọjá, inú ẹ̀gún tí mo tẹ̀. Kéèyàn máa rìn nínú ìgò láì wọ bàtà, bó ló ṣe ń rí lára. I walk barefooted on bottles, broken bottles.
Sunday Igboho, ẹ̀ ní mọ̀dàmú. Gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ dáríjì mí o, mo tọrọ dáríjì. Even the platform I created myself, Ìṣọ̀kan Ọmọ Oòduà, ìbẹ̀rù tí sọ̀rọ̀ ń bẹ̀ mọ́. Mo wá bẹ̀ gbogbo yín, ẹ dáríjì mí. Ẹ gbà pé bọ́lá ti kọ́ nìyẹn. I know I disappointed a lot of people. I even disappointed myself. Àmọ́ n tó lé mi ló lé mi. Kò sẹ́ni tí gbọ́jọ́ ọkú rẹ̀ tí yọ̀. Ẹ gbà bí mo ṣe sọ yẹn. I don't want to impatiate more. Ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ jù. Àmọ́ ẹ gbà pé n tó ṣe mí, Ọlọ́run ní yóò ṣe kankan nu yín. Kálẹ̀mí náà lórí ọ̀fẹ́ àti jápa kí n kúrò lórílẹ̀‐èdè yìí nígbà yẹn lọ́hùn, ó ṣeé ṣe. Ó ṣeé ṣe. Àmọ́ ta ni mí? Who am I? Ìmọ̀nà airport tí wọ́n ti ń wọ flight ìlú èbó, flight tí mo wọ̀ láyé mi ò ju free flight Àbújá lọ. Àmọ́ mo dúpẹ́, mo nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho gan, tí ò sì sí ní tó lè change ìfẹ́ yẹn lọ́kàn. Bàbá yìí náà dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ àwọn, wọ́n mọ̀ pé mo fẹ́ràn àwọn. Ìyàwó wọn wá fẹ́ràn mi gan jà wọ́n gan lọ. Mọ́tò especially ìyá Ayọ̀mídé, àmọ́ wọ́n fẹ́ràn mi gan ju ìyá àti bàbá lọ. Àṣàbí pẹ̀lú Ronaldo. Mo láti bí àwọn ọmọ yẹn gan specially pé káwọn yẹn náà dáríjì mi, torí pé wọ́n wálé ilé yọjú sí wọn. Mò ń wora mi gẹ́gẹ́ bí ẹni pé ogun ń lé mi bọ̀. Torí náà ńkọ́, ẹ má bínú. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí, mo fi Allah àti Al-Qur'an mo fi bẹ̀ yín. Gbogbo ẹni bá jẹ́ kìrìsìtẹ́nì, mo fi Bíbélì àti Jésù Kristi mo fi bẹ̀ yín. Gbogbo ẹni bá jẹ́ oníṣẹ̀ṣe, mo fi odù Ifá mo fi bẹ̀ yín. Ẹ má bínú, mo ti jáwé oríjìn, ẹ dáríjì mi, ẹ dáríjì mi o. I'm highly sorry and I tender my unreserved apology to you all. Àtọmọdé àtàgbà, ẹ dáríjì mi. Agbára lọ́wọ́ Ọlọ́run, bọ́lọ́run ti ń bẹ, táwọn ènìyàn ń bẹ, á délẹ̀ lérí. Á ṣe kíni? Á délẹ̀ lérí. Thank you so much. I love you all. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo yín pátá, irú àdánwò tẹ́mi rí tí mi mórí lébi mo lọ, ẹ̀ ní rí lágbára lọ́wọ́ Ọlọ́run. And see Sugar Boy as well.